Ó dùn mọ́ mi. Ẹ káàbọ̀ járe, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá wa ṣí ẹ̀. Yéè! Ṣìṣìn babaláwa ó kàn fi ẹ mọ̀ pé ó mọ̀ pé àwọn ará social media ẹ̀tàn náà fẹ́ ẹ̀tàn ẹ̀tàn ẹ̀tàn. Ó ti ẹ̀yìn ìyá òun ìyá ẹ ó lọ fún ìyá ẹ̀ lẹ́wà jẹ, ìyá ẹ̀ bẹ́gbẹ́ sára ni pò tí ìyá ẹ̀ yàgbẹ́ sára rẹpẹtẹ. This time is back to back. You come for Lizzy. Mo ti sọ fún ọ, sí on your lane, sí on your lane, ò ní kú. Lizzy Anjorin, orí nílẹ̀ kó tó lọ, ó mọ̀ mí nà, ó mọ̀ pé tó bá wà mí ní jí o lọ. Mo ti sọ pé tẹ bá ti wá ń sìn mí ní jẹ́ kẹ́ lọ. Ṣé ojú òun tì yín ni? Ẹ̀yin bíi 10 million lórí èèyàn kan, ẹ̀yin ọ̀lẹ awáyé má ṣe rere. Gbogbo ìgbà tó ń ṣe ṣóò fún mi yẹn, iṣẹ́ kí ló ń ṣe? O dẹ̀ jókòó, dẹ̀ ń ṣe irú ṣóò yẹn fọmọ ọlọ́mọ tó pàdé rí, o dẹ̀ rò kó tún fẹ́ padà wá, o ò ní lọ. Ìyá ẹ̀ olórí burúkú tó yàgbẹ́ sára, ọmọ ìyá onígbẹ́ gbóná, oúnjẹ àfikún agége, ọmọ ìyá onígbẹ́ gbóná, ìní jẹ́ kí ìyá ẹ̀ lọ. Ẹ sọ pé kó jáde, ẹni kó wá fún àwọn ọmọ ìbúra. Ó ní mi ò wọ pátá, ó ní mo yàgbẹ́, òun rán àwọn ọmọ nídìí tọ̀. Ọ̀rọ̀ tó tẹnu ẹ jáde yẹn, Elizabeth Adéọlá ọba ńlá, tó bá jẹ́ pé irọ́ ló pa, bó bá bí gba ọmọ wa mọ sáré gbogbo àwọn ọmọ ẹ̀. Gbólóhùn tó jáde lẹ́nu rẹ̀ pé mi ò wọ pátá, èmi wá yàgbẹ́, èmi tí mo gbé ọ́dì wá kún ẹ lé lọ́jọ́ ẹkún ẹ, lọ́jọ́ tó rìn òwò ìwà tọkọ ẹ̀rìn òwò wọjà, mo wá daṣọ àṣírí bò. Ṣáà woman back. I will let her back. If I did not let her back, kò ní ríbi jẹ̀yà tó ń jẹ. Tí ò yé gbogbo yín yẹn. If I did not allow her back, allow back yẹn strategy yẹn. Bíbélì àti Quran gan fàyè gbà yẹn. According to Islam, tó bá rí àwọn èèyàn méjì tó bá bára wọn sùn, wọn ò ní ẹ̀kan yẹn tó rí wọn tó ń bára wọn sùn yẹn, wọn ò sọ pé ẹ̀kan yẹn ni kò pariwo lé wọn lórí o. Wọ́n ní kó lọ pèèyàn kíní wá, kó lọ pèèyàn kejì, kó pè lórí mẹ́wàá. Sórí ẹni tó bá fẹ́ gégùn fún, ó gbọ́dọ̀ dáríjì nígbà tó pọ̀. Ẹni tó bá fẹ́ gégùn fún, ẹni tó bá fẹ́ gégùn fún, ó gbọ́dọ̀ dáríjì nígbà ọ̀nà tó pọ̀. O gbọ́dọ̀ dáríjì over and over. Ẹ̀mélòó ni mo dáríjì Sọjí? Ẹ̀mẹ́jì ọmọ tìbí gbogbo wọn. Ṣe network wa lẹ́yìn wa mo máa ṣe ṣó ẹ o. Ó mọ̀ pé mo dẹ̀ ní energy, mo máa ṣe ṣó ẹ, máa ṣe ṣó ẹ gbogbo ètò ìṣe. Prince Adéwálé Ọ̀túnla ó ní, "My sister, can't you ignore these people?" Gbogbo tó ń ṣe fún mi, á ṣẹlẹ̀ sí yín, á ṣẹlẹ̀ sáwọn ọmọ yín lágbára Ọlọ́run. Láti 2019, láti 2017, 2018 títí di èní, gbogbo tó ń ṣe fún mi, tó ń ṣe fáwọn ọmọ mi, tó ń ṣe fáwọn ọkọ mi, á ṣẹlẹ̀ sí yín, á ṣẹlẹ̀ sáwọn ọmọ yín. Tó bá ti ṣẹlẹ̀ sí yín, kẹ́ ignore. Ọlọ́run á jẹ́, mo gbà ládùúrà ni, Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà rírú ẹ̀ tọmọtọmọ yín. So tẹ́ bá ti rírú ẹ̀ tọmọtọmọ yín, ẹ lọ fúnra yín ní advice yẹn, kẹ́ ignore. Ìmọ̀ràn náà gbà wá, àdúrà lèmi náà dẹ̀ gbà fún wọn. Àbí ẹni tí mo ràn lọ́wọ́, ìjọ tó wọn àtọkọ ẹ̀ ń ṣe, ìjọ tọkọ ẹ̀ ń ṣe birthday May 9, mo gbé kéèkì lọ, mo ṣe dáadáa fún, mo ṣe despite pé ó ti ṣẹ̀ mí. Mr. Ọ̀túnba, wọn á gbókù ìyá yín wá sórí social media. Gbogbo ohun tó ń ṣe fún wa, wọn á ṣe fáwọn ọmọ yín náà lágbára Ọlọ́run. Mo rántí ìjọ tí bàbá Ìjẹ̀ṣà pè mí ní 2019. Bàbá Ìjẹ̀ṣà ní, "Lizzy, ò nídìí gbogbo eléyìí, ò nídìí gbogbo ẹ̀, ó ti pọ̀ ju yẹn lọ." Mo ní, "Bàbá Ìjẹ̀ṣà, ohun tó ń ṣe fún mi, wọ́n á ṣe fún yín." Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ sọ, ó ní tó bá ṣe tòun, ò ní sọ̀rọ̀. Wàláì, ó sọ, ó ní tó bá ṣẹlẹ̀ sóhun, òun ò ní sọ̀rọ̀. Wàláì, ó sọ. Ìjẹ̀ṣà sọ, Ìjẹ̀ṣà kú wà láyé, wọn ò tí kú, kọ́ lọ́ máa fi kú pa wọ́n. Bàbá Ìjẹ̀ṣà, ẹbí ẹnìbọ̀ tó bá ní kọ́ńtà, ẹbí léèrè, ó ní sọ́nà Lizzy, ó ti gbogbo eléyìí lọ, ó ti pọ̀jù àtọ́ ó yẹ kó àwọn jẹ́. Bàbá Ìjẹ̀ṣà, Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà kó sọ́wọ́ wọn. Wàláì, ó dẹ̀ kó sọ́wọ́ wọn. The same Gistlover ló rán lẹ́wọ̀n, the same. Ó dẹ̀ sọ fún mi, torí mò ń retí Ìjẹ̀ṣà kó wá sọ̀rọ̀. Ṣé ní tó bá pé bàbá Ìjẹ̀ṣà ò ti pè mí 2019, má ti pè é, má ti ní, "Bọ̀dá Lárin, ẹ má dákẹ́, ẹ má dákẹ́, ẹ jáde kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ má dárúkọ, ṣùgbọ́n ẹ máa sọ nǹkan side tí yín lọ, ẹ̀rí tó bá wà bẹ́ẹ̀ gbé síta." But he said tó bá ṣẹlẹ̀ sóhun, òun ò ní sọ̀rọ̀. Wàláhì, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Ó ń sọ fún èmi victim kí n ignore. Tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ abẹ́ kú ẹ̀ sí láyé, ẹ̀ rí ibi tán sin bàbá Ìjẹ̀ṣà dé, ẹ̀ rí ibi tán sin Mohbad dé. Ẹ̀yin ò lè perú àdó tó ṣì pé kó lọ wáṣẹ́ ṣe. Ẹ lè sọ fúnrú ọba ńlá yìí. Àwọn ọmọ yẹn á pàdé irú ọba ńlá nínú ìrìn àjò ayé wọn.
Máa tó sọ pé kí n ignore yẹn. Bẹ́ẹ̀ bá bí gbọ́ ọmọ wọn á pàdé ọba. Tẹ bá gbọ́ fídíò ọba láìṣẹ́ láìró, mi ò mọ̀ rí. Láìṣẹ́ láìró, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí láyé mi ò, mi ò ṣẹ́, mi ò ró. Ẹ wo, ó ní ó lóun àárín òhò, ó lóun á jáde, òun ò ní rántí wọṣọ. Ó ní òun á wọ, ó ní okùn kan tẹ̀mí gbé sọ́run, which is gold. Ó ní ọ̀tá tèmi á kó tó mẹ́fà ṣe bó ẹyọ kan ni màmá tèmi bí o. Ọba lábí mélòó? Mẹ́rin ọ márùn. Imagine tó bímọ mẹ́rin márùn, kó o dẹ̀ máa wish ọlọ́mọ kan pé ajáde lé kò ní wọṣọ. Gbogbo ohun tó bá ńlá sọ yìí, gbogbo nǹkan tó bá ńlá sọ yìí, èwo nínú yín ló wà láyé téèyàn kan lè jókòó kó sọ orú ẹ̀ sọmọ ẹ̀ nínú yín? Èwo nínú yín tẹ́ lè jókòó? Abẹ́rẹ́ pé à ń ṣeré ń bí ni, ẹ̀rọ pé à ń ṣeré ń bí báyìí. Ẹ̀yin tẹ́ máa ń wò wá yẹn, ẹ̀yin tẹ́ máa ń wò wá yẹn, ẹ̀yin ò kí ń jókòó wípé irú tó ń ṣe fún ẹni yìí, ó máa kan ọmọ tí náà lọ́jọ́ kan. Mo mọ máa kan tó máa tó dúró tì mí, mo dẹ̀ mọ àǹtí kan náà tó dúró tì mí. Wọ́n máa bá mi rajà, wọ́n máa sọ pé ìdí táwọn ṣe ń support mi kò ju pé táwọn ò bá sí láyé, tírú àwọn ọmọ àwọn táwọn tọ́ táwọn mọ̀, tí ogun báyìí bá dìde, báwo lọ́ọ́ ṣe fẹ́ kojú ẹ̀. Ó ní táwọn ṣe ń support mi pé àwọn sọ fọlọ́pọ̀ lọ́hùn ní gbogbo ìgbà táwọn ò bá sí láyé mọ́, bí ìyá Lizzy, jọ Ọlọ́run rántí báwọn ṣe dúró ti Lizzy Anjorin, báwọn dúró tọmọ àwọn. Tó bá bímọ, tó bá fẹ́ kọ́mọ ẹ̀ kó jẹ́yàn, wàá fí ẹ̀ fáwọn ọmọ ẹ̀. Ó ní irú ọ̀rọ̀ tèmi. Kódà wàá pé àwọn ọmọ ẹ jókòó, wàá máa sọ fún wọn pé ṣe rí woman yẹn ní tó ń ṣe, tètè kọ́, because tó bá jẹ́ pé màmá mi ò kọ́ mi béèyàn ṣe lè dúró sórí ẹsẹ̀ rẹ̀, mo imagine bí tí ń bá wà. Mo kàn imagine tó jẹ́ pé màmá mi ò kọ́ mi bí mo ṣe lè dá dúró. Ẹ imagine irú ọba ńlá, ìwọ bímọ márùn, òun sọ fún ẹni tó bímọ kan ṣoṣo pé kọ́mọ kan ṣoṣo yẹn ó kúrò nílé, kó má wọṣọ, kó má wọ bàtà. Ọba ńlá, bó bá bẹ́ gbẹgbẹ̀rún ọmọ wa mọ sàárè wọn. Àdàbíjà òjèpè, àdàbí tí ń bá ṣẹ̀, àdàbí tí ń bá mú ẹ rí, àdàbí tí ń bá rí ẹ rí, àdàbí tó yẹ pé mo kọ́kọ́ wá fún ẹ, àdàbí tó yẹ pé mo kọ́kọ́ wá fún àwọn ọmọ ẹ, àdàbí tó yẹ pé ìyá mi ló kọ́kọ́ wá fún ìyá ẹ lókun. Mi ò rírú ẹ̀ rí. Ẹ̀yin olórí burúkú aláìní tìjú, ẹ̀yin afọ́fúngbẹ́mu, ẹ̀yin olòṣì òtòṣì, ẹ̀yin ìrankíran, ìran ẹ̀sìn, ìran èpè. Ibo mélòó ló ń ṣe bí ọba ńlá? Ibo mélòó ló ń ṣe bí Ẹsábọ́ọ̀dù? Ibo mélòó ló ń ṣe bí àwọn olórí burúkú tó ń jókòó sí TikTok? Ṣé Ibo kì í jókòó sí TikTok? Bẹ́ẹ̀ bá rí àwọn Ibo, mi sọ àwọn Delta o, mi sọ àwọn, sorry, mi sọ àwọn kan pure Ibo. If you see them on TikTok, go and watch, they are talking about business or how to overthrow. If you see Igbo people lórí TikTok, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ gbàjọba ni, ọkàn máa sọ̀rọ̀ business. You can never see Igbo people ganging against one person tó níṣẹ́ lọ́wọ́. Èmi dákẹ́, ẹ dákẹ́ kú tọmọtọmọ yín. Ẹ rí pé mi ò dá wọn lóhùn. Ẹ gbọ́ tọ́ba ńlá ń sọ wípé ọba ńlá Elizabeth, ọba ńlá ìjọba ìpọ́njú, ó ní wàá sọ̀rọ̀, ó ní àwọn àáfàá tó kó sẹ́yìn, ó ní wọn ọ̀pọ̀ tó ti Sàràkí. Ó gbọ́ Yorùbá ni, ó mọ mí nìkan tó ń sọ ni. Ó fàyè wọn ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn àgbà ẹ̀sìn lọ́wọ́ ẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọba ńlá is not a Christian. Ọba ńlá is not a traditionalist. Ọba ńlá is a loser. Ọba ńlá, bá mi block títí òjò títí láyọ̀, ọwọ́ tí ń bà wọ́n nìyẹn. Ẹ gbọ́n nǹkan tó bá ńlá sọ ni. Lọ dẹ́gbọ́n fídíò ọba ńlá yẹn, play ẹ̀ lẹ́ẹ̀méje kó listen sí. Tó bá listen sí fídíò ọba ńlá lẹ́ẹ̀méje, ó máa ní psychological trauma. Ẹ̀rù máa máa bà ẹ́, ẹ̀rù àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ máa máa bà ẹ́. Tó bá listen sí fídíò ọba ńlá tí mo post, tí mo play lọ́lọ́ yìí, tí mo post lánàá, ìjẹta àtẹ̀ní, tó bá listen sí, ó máa ní trauma, ó máa ní trauma, because wọ́n máa wò pé wọ́n kàn máa wò ó, wọ́n á máa wò pé ta ló wà lára òǹdí mi. Ọlọ́mọ márùn-ún, ó ń sọ fọlọ́mọ kan pé ọmọkùnrin ẹ̀ á jáde, kò ní wọ bàtà, kò ní wọṣọ. Ẹ bèè lọ́wọ́ Bala pé kó mú fídíò tí mo ṣe fún wa. Òun á pe àwọn Buhari lé mi lórí, ọba náà dẹ̀ pe àwọn Buhari sí láwọn ọmọ ẹ̀ lórí. Ó dìpù náà. Ẹ rò pé jẹ́ ara mi nìkan ni mò ń gbé ni? Ẹ rò pé iṣẹ́ ara mi nìkan ni mò ń ṣe ni? Ẹ ń gba victim nímọ̀ràn pé kó dákẹ́. Ẹ̀yin lẹ kọ́ mi nígbà tí mo dákẹ́ 2019, ẹ̀yin lẹ kọ́ mi 2021, ńgbà tó ń ṣèpèdè, tó ń gbapó, tó ń rapó sí 2021. Ẹ̀yin lẹ kọ́ mi tí mo fi dákẹ́ ńgbà yẹn. Ńgbà tí mo dákẹ́ tí gbogbo nǹkan tán, kí lẹ fi ṣèrànlọ́wọ́ fún mi? Mò ń bèèrè lọ́wọ́ yín. Gbogbo nǹkan tí ọba ńlá ń sọ yìí, gbogbo ọ̀rọ̀ tó sọ yìí, nítorí pé mi ò sọ̀rọ̀ padà, ọ̀rọ̀ yẹn ní mí nì. Gbogbo nǹkan tó sọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tó bá ńlá sọ yìí, ọjọ́ tí mo gbé ohùn sókè, ọjọ́ ẹni gbogbo nǹkan yẹn bàjẹ́. Ọ̀rọ̀ tó sọ yẹn ní mí nì. Ọ̀rọ̀ tó bá ńlá sọ yẹn ní mí nì. Ṣe bẹ́ẹ̀ nígbà tá a tú àṣírí yẹ kó yàgbẹ́ sára, ẹni parí ò gbá ara láti fá onídàá ò gbá mọ́, oúnjẹ àfikún agége ara ò gbá. Ìwọ ló dẹ̀ lọ síbi agrand ìyá oníyà. Ẹni tó wá ṣèwà àtọkọ ẹ láàánú olóyàgbẹ́ sára, oníwọ ló rán wọn dìtọ̀. Ẹni yẹn wá tú àṣírí pé ìyá ẹ̀ gangan ló yàgbẹ́ sára, ó wá sọ pé tí ìyá ò bá yàgbẹ́ sára, Kí wá ní kémi sọ? Tó bá jẹ́ pé mi ò yàgbẹ́ sára, tó bá jẹ́ pé òun wọ́n dìtọ̀, definitely Elizabeth Adéọlá Ọbánlá, wàá mọ sáré gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Ẹ̀kọ́ tí ìyá àti bàbá ẹ̀ kọ́, olórí burúkú ọkọ tó ń bọ́ ìnúmẹ̀ abirùn olórí burúkú tẹjọ́ ń gbé etí container yẹn, ẹ̀kọ́ tí òkú ẹ̀ máa kọ́ ẹ, wàá kú jálajàla ní. Elizabeth Adéọlá Ọbánlá, bó bá bí ọmọ, gbogbo ọmọ ẹ ló máa kú jálajàla. Àwọn ọmọ ò ní rí sáré. Do you know what it means? I was never a speaker. Do you know what it means láti gbé sáré ìyá èèyàn wá ta? Mi ò rírú ẹ̀ rí. I never see. She go bring my mama burial ground. I no know am. She talk say my enemy go wake up. You no go wear cloth, you no go wear shoe. My enemy go waka naked. She say she go put me for Buhari's list. Say dem go finish my enemy. E get one show wey him do, I never post that one. Ọba ńlá, ikú gbóná ló máa kú, ikú jàràjàrà ló máa kú. Ẹ lọ jókòó, gbogbo ohun tó sọ yẹn kẹfí ṣírò ara abẹ́rẹ́ òpin lọ́ba ńlá sọ fún èmi ti escape. Ẹ̀yin ló kù kẹ́ múra. Ẹ ń sọ̀rọ̀ Boko Haram. Ṣé àwọn ọba lọ́wọ́ wọ́n sì jo Boko Haram lọ ni? Já gbádùn ẹ̀ jàre. Ẹ fi mí lẹ̀, ẹ̀yin bí 1 million lórí èmi nìkan ṣoṣo, àbí mo ti fi yín lẹ̀ ni? O ò mọ̀ mí.
Ìsìnbọn máa gbé iṣẹ́ fáwọn èèyàn.
Ṣé ń gbọ́?
Wàá sunkún, omi á jábọ́ lójú ẹ̀.
Yeah. She said she go give my job to people. My enemy go my enemy go. She get five pikin. My mama get only me. My mama and my papa na only me dem born. Person wey get five children, they I don't know am o. She went to go and snap my mother's burial ground and posted it on internet. Kódà gbogbo yín tẹ̀ ń solicit fún wọn, tẹ̀ ń bẹ̀bẹ̀ fún wọn, àbí tẹ̀ ń gbèjà wọn, àbí tẹ̀ ń ṣàánú fún wọn, mo ń purposely play video yìí kẹ́ ẹ lè máa burú tó máa mú yín tọmọtọmọ yín. Ó dáa, ẹni tó lóun gbèjà, ṣé mi sọ fẹ́ni ẹ pé màá dín pẹ̀lú àsùnkún? Ṣé mo sọ bẹ́ẹ̀? Ẹni tó lóun gbèjà, ẹni tó lóun gbèjà, ṣé gbogbo ohun tí ọba ńlá sọ yìí, ṣé mo sọ bẹ́ẹ̀ fẹ́ nìyẹn? Ọba ìpọ́njú olórí burúkú ẹ̀dá nígbà ọjà máa gbádùn iṣu ẹ lọ o.
Owó wa ló ná.
Ṣé gbọ́? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Lọ béèrè tí n bá pe iṣẹ́ pé ká ṣiṣẹ́ wà gbàgbé òṣì n tá máa ṣe fún ẹ, ẹ̀mí ò ní gbé Nàìjíríà. Kí ló ń ṣe ẹ? Ìwọ kékeré tó ń tó ẹ máa ṣe bí kékeré. Owó wa ló ná nà.
Ṣé gbọ́?
Owó wa ló ná.
Ẹ bá ń bè lọ́wọ́ olórí burúkú pé owó òwò ni mò ń ná. Ọba ńlá, bó o bá bí gba ọmọ wa mọ sáré gbogbo àwọn ọmọ Elizabeth Adéọlá ọba ńlá àdàbí ó jà òjè pé. I have never seen this kind of people before, and it's a shame. It is a shame. Either you take it or you leave it. It is a shame. Let's call spade a spade. It is a shame. It's a shame and it's a slap. It is a shame. Eh? Ẹ mo dẹ̀ tún sì gbójú. Ah, olórí burúkú ẹ̀, ó wá ní ìyá òun ò yàgbẹ́ sára. Ògún ló máa fẹ̀jẹ̀ yẹ òní ní sàárè. Ah, olórí burúkú ẹ̀, ó wá ní ìyá òun ò yàgbẹ́. Ògún ló máa fẹ̀jẹ̀ yẹ òní ní sàárè. Nílùú tó lọ́ba tó níjòyè, èmi ò ṣojú ẹkún ẹ̀ ìwọ́kẹ̀ ọ̀ ó máa jẹ̀yà lọ ni o. Talele wọ́n bí talele. Ẹ ok, wọ́n mọ̀ pé kò save, kò save. Ẹ ojú gbogbo yín ajá. Ó mọ̀ pé mi ń dá sínú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò máa kàn mí o. Mi ò ṣe gbúrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ fi ṣe ẹ filẹ̀, ẹ̀yin lẹ́mọ̀. Mi ò bá yín ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n pé mo ti àbọ̀dì gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn sí àti ní mo ń bọ̀ yín yẹn. Mo máa ń ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ lọ. Obì tó bá farapamọ́ ló ń gbó. Gbogbo àwọn tẹ́ ṣe lánàá, tẹ́ ṣe lánàá, kí ló ṣẹlẹ̀ lẹ́nu? Ẹ jọ yìnyín ọmọ ẹjọ́ máa lọ. It's not confirm ọ̀dì abájọ. Nǹkan tó bá ràn kó ràn. We don't know the next victim.
Owó wa ló ná. Tó bá stop rubbish tó ń ṣe yẹn, máa tẹ gbogbo everything jáde. Mo sọ fún ẹ o, I have everything. Ojú ẹ máa mọ́ sí fún ẹ ló máa ní kò wá tẹ wá ń ṣe ìwọ tí mo mọ̀ ẹ́ dáadáa. Mo ní sórí ẹ bàjẹ́, sórí ẹ rough, mo ló rough gan, ṣùgbọ́n máa wá sọ fún ẹ tí n bá rí pé kán wo èjì kan máa ní.
Story mi rough. Ọmọ ẹ tó mu gbaná lamẹ́ríkà, ṣé story ò rough?
Ìwọ tó padà deport, ṣé story ò rough? Ṣébi tó yẹ kó wà ló wà? Ṣébi tó yẹ káwọn ibi táwọn ẹgbẹ́ wà, ṣébi ẹ ló wà lẹ́nu? Ìwọ tó ń gbé létí gọ́tà, tó wà nínú container lágbẹ́tukúyọ̀, ṣé story ò rough? O mọ iye politician tó dún ẹ nínú ọdún, o mọ politician tó ń dún ẹ kiri, o mọ wọn ẹ dún ẹ mórí orí pápá kìíní l'Àbújá, tó kó owó fún ẹ, tó kówó jẹ, tó hàwó fáwọn èèyàn. O ṣògùn owó débi tán ti mú ẹ débẹ̀rẹ̀ grand ìyá mi nìyà. O ṣògùn owó débi tán ti mú ẹ débẹ̀rẹ̀ grand ìyá mi. Ẹ send ẹjọ, àǹtí ẹ ti wà worried. Àbí kó tó sọ, ṣé story àkọ́bí ẹ tó ń ta pàrágà létí títí tó lóun ta oúnjẹ, ṣé story ò rough? Ṣé story ò worst? Olórí burúkú ìyá ẹ tó yàgbẹ́ sára, tó bímọ tí gbogbo ọkọ náà ọmọ èèyàn, ṣé story ìyá ẹ kò worst? Sọ story àwọn ọmọ ẹ fún wa, kílé táwọn ọmọ ẹ ò ṣe sóríire? Lórí burúkú làwọn eléyìí.
Àwọn àbá ìkan máa bá a pé gbígbà deformation of wa ní bóyá deformation of character, wọ́n bá orúkọ wọn jẹ́ o. Jésù Kristi nǹkan máa gbé iṣẹ́ fáwọn èèyàn.
Mo fẹ́ gbéṣẹ́ mi fáwọn èèyàn. Ṣáwọn tó ní ilé ayé ò gbéṣẹ́ ọmọ ẹ fúnlé ọ̀gẹ́rẹ́? Àwọn ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tí gbèsè ayé àwọn ọmọ èèyàn fi dá, ọ̀rọ̀ tó sọ̀rọ̀ tó fi tán fún gbogbo ọmọ tó ta rẹ̀ jáde, ibi tó ti fẹnu kọ́ rẹ̀, ibi tó ti fẹsẹ̀lẹ̀, tó ti fẹnu kọ́ rẹ̀. Gbogbo ìgbà tó ń ṣe ṣó ìfún mi, ṣé mo bí tí mo ń tojú bọ̀? Ṣé mo bí tí mo ń tẹsẹ̀ bọ̀? Mo mọ bó ṣe ń gbé mi tù àbáyé. Gbogbo ìgbà tó ń ṣe ṣó yìí fún mi, gbogbo ìgbà yẹn mo ṣe di obìnrin tó ń gbé mi rìnrìn ayé. Sórí gbogbo ìgbà tó ń ṣe ṣó yìí fún mi ni mo ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tó ń pè láyé. Gbogbo bí ìgbà iná ṣe ń wẹ̀ mí sí obìnrin mi ì tí ì dobìnrin tẹ́lẹ̀. Àwọn ibi tó ti fẹsẹ̀ lẹ̀, tó ti fẹnu kọ́ rè. Justina Edward, this is 2019. This is not new show. This show here is 2019. Ẹ já máa gbọ́ lọ.
Wàá sunkún, omi ajábọ́ lójú ẹ̀.
Ṣé gbọ́?
Aya wa.
Gbogbo ìgbà tó ń ṣe show yìí, ẹ jẹ́ ká gbọ́ àwọn tó wà pẹ̀lú ẹ̀ àti ń débẹ̀ lọ. Gbogbo ìgbà tó ń ṣe show yìí, mo fẹ́ kẹ́ wá fún mi léèyàn kan tó wà pẹ̀lú Lizzy Anjorin tó lọ ń ṣe irú show yìí fún àwọn èèyàn. Mo ń gbọ́, mo ń gbádùn ẹ̀, mo ń gbọ́, mo ń gbádùn ẹ̀.
Èèyàn tí ọmọ tí mo mọ̀ tó wà nínú tíátà yẹn ó ní Ìyábọ̀ Òjó. Ó jẹ́ gbogbo èèyàn gan mọ̀ pé Ìyábọ̀ Òjó, mo mọ̀ pé ọmọ wọn tiẹ̀ mọ̀ ná.
2019.
Torí àti ìsẹ̀yìn èèyàn, ẹ ti rí mi, ẹ sì rí mi ní party ẹ̀ dáadáa.
Ní 2024. Ẹ má gbàgbé pé ní 2019 yẹn, Gistlover ló ń bully mi back to back. Ẹ má gbàgbé pé Ìdúmàtà òun ni mo gbé sókè. Gistlover sọ wípé mo lọ di gold. Are you connecting the dots? Are you connecting the dots? Ẹ máa gbọ́. Ẹ má gbàgbé pọ̀ bá ńlá ti sọ fún wa pé òun á ṣò wa, òun á ṣe gbá, òun á ṣàwo, òun á ṣe kòkó bàbá aṣaṣùn. Àbí bẹ́ẹ̀ kọ́? Àbí kò sọ bẹ́ẹ̀? Ẹ fún mi léèyàn kan tó máa sọ fún pé òun mọ Lizzy Anjorin, ká dẹ̀ ṣe adúrú show yẹn fún innocent people. Connect the dots. Ṣebí Gistlover ló sọ pé mo lọ jalè? Ó ṣe jẹ́jọ́ tí wọ́n clear orúkọ mi, lọ́ba ńlá fèsì mi tó bẹ̀rẹ̀ sí ní bú mi. Connect the dots. Ọba ńlá dẹ̀ sọ fún mi wípé lẹ́yìn tó ń ṣe show fún mi tán, Gistlover ló dalé ọmọ òun rú, Gistlover blog ọmọ òun. Ọba ńlá sọ pé Gistlover blog ọmọ òun, ìyàwó ọmọ òun fi lélẹ̀ l'Amẹ́ríkà, ọmọ wa dẹni tó ń mutí, tó ń lo drugs, ayé ọmọ òun ò dá mọ́. Mo wá ń sọ fún alálòpá tì ní Gistlover. Mo sọ fún ẹni gan jáde pé mi àti òjọ́ sọ wàá fàyè ẹ̀búra fáwọn ẹ̀búra. Mo ní alálòpá tì ní Gistlover. Mo nígbà tí Gistlover ń kọ nǹkan fún mi ní 2019, mo ní you shouldn't have put your mouth. Mo ní òun ló set up gbogbo kinní yẹn. Tí mi ò bá máa play àwọn kinní fún yín, kò ní yé gbogbo yín, kò ní. Ẹ wo gbogbo show 2019 ní gbogbo 2025 nìkan ní tọjà, 2024 nìkan ní tọjà yìí o. Gbogbo show ọba ńlá yẹn pẹ̀lú àwọn tó lóun súnmọ́ ní industry, 2019 nìyẹn o. Ẹ wo àwọn tí ọba ńlá sọ fún wa sí pé òun súnmọ́. Ẹ connect gbogbo ohun tó ń jáde lẹ́nu ọba ńlá pẹ̀lú ohun tẹ́ ń kà lórí Gistlover. Ẹ connect dot yẹn. Ṣẹ́ni tí mi ò bá play ẹ̀ fún yín báyìí kẹ́ ẹ gbọ́, kò ní yé ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹ kẹ́kẹ́ wọ́n bá Lizzy jà, wọ́n bá, kò sí anybody tó ń bá Lizzy jà. Èèyàn kan ṣoṣo tó fẹ́ mú mi lọ́ọ̀rẹ́ àpàpàǹdodo tí mi ò gbà, òun ló lọ recruit gbogbo èmi làwọn ọba ńlá, àwọn ẹ̀sà bọ́ gbogbo wọn.
Ẹni tí Gistlover post ní 2023, 2024, ó ní mo lọ jí gold. Ẹ̀ẹ́dẹ̀gbọ́n nǹkan tó ọba ńlá sọ. Ọba ńlá ní àwọn wà nínú group, ó láwọn abojú ẹ̀jẹ̀. Ẹ ṣáà rí gbogbo threat tíjọba ìpọ́njú, ọba gbèsè, ẹni gbogbo ohun tó ń sọ. Ẹ já máa play ẹ lọ, ẹ máa play ẹ lọ. Ó wá help ẹ lọ́jà, ó wá mú information lọ́jà ni, ó wá mú information lọ́jà. Òun ló fi jẹ́ wípé ọjọ́ táwọn ọlọ́pàá clear orúkọ mi, ọjọ́ ẹ lọ́ba ńlá kọjú ìjà sí mi. Information kan ṣoṣo tá a jẹ́ kó gbọ́, ẹ rí pé inú mọ́tò ló ti tètè bọ́ sí tó tètè reveal information. Jelilat Muili sọ pé, "Thank God for this show. I hope our people will learn from it." Ó ti yẹn, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, egun àti rówó lé èèyàn ti ró jáde. She never did. She came to pick information. She came to pick information. Information tó mọ̀ ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, kò tí ì jókòó sínú mọ́tò tó ti bẹ̀rẹ̀ sí ní reveal ẹ̀. Ṣe ti gbọ́? Mumin Tajudeen sọ pé, Mumin Tunde Sulaiman sọ pé, This show you are playing now, this is my first time of hearing it. These are the types of show, these are the types of secrets tí Mohbad ò rí fi hàn ní kótó kú." Ó ti ẹ̀yìn nǹkan tí mi sọ. Ṣẹ gbọ́? Ṣé kí n gba sẹ́yìn díẹ̀? Ẹ wo gbogbo show tí ọba ńlá ti ń ṣe. Ńgbà tó dé junction kan, ó jẹ́ ká mọ̀ wípé ibi tóun belong sí rè. Fúnra ọba ńlá ló sọ, 2019 ló ṣe show yìí. Ó níbi tóun belong sí rè. Gbogbo ohun tó wá ń tẹnu ọba ńlá jáde yẹn, gbogbo nǹkan tó ń tẹnu àwọn amú ẹ wálẹ̀, àwọn aṣe show fún ẹ, ọba ńlá, ìjọba ìpọ́njú, ọba gbèsè, gbogbo show tẹ́ ẹ ṣe fún mi, ẹ mú bí tí mo ti threaten ẹni tẹ́ ẹ ní mo ṣẹ̀, ẹ mú bí tí mo ti threaten ẹ pẹ̀lú ikú wa, ẹ mú wá. Inú mi dẹ̀ dùn pé ní 2019 sí 2020 wọ́n deport ẹ, ìyàwó ọmọ ẹ lọ, ọmọ ẹ di drug addict, àkọ́bí ẹ ṣe wà kò rí bí lọ, kò ṣoríire, gbogbo àwọn ọmọ ẹ kò sí kankan tó ṣoríire, ọkọ ẹ kò ṣoríire, ìyá ẹ, gbogbo ọmọ tó jáde lára yìí ò ṣoríire. I did not make mistake. Yèyé mẹ́sàn, you made mistake by trusting her. Ta ló sọ mí pé mo trust ẹ? Mo trust ẹ ní orí nǹkan kan mú nípa mi. Ẹ̀yin ò gbọ́ statement tó ń jáde lẹ́nu ẹ̀ ni. Òun ò mọ bí tí mo ti ń ṣaṣọ, òun ò mọ bí tí mo ti ń ṣe gbá, òun ò mọ bí tí mo ti ń ṣàwo. Trust ta ni láti bó síbò? Ẹ já máa gbọ́ ṣòwò àgbà.
Lásán Nàìjíríà kó o dán ẹnu lásán, kó o kàn ló pẹ́ ẹnu ẹyẹn, ó lè pè ẹnu tí ń gbèyàn lọ sẹ́wọ̀n nísìn ẹnu.
Wọ́n ṣe máa ń ṣe kí ni? 2019 ló ń ṣe show yìí. Wọ́n ṣe máa ń wá court case àti police case sọ́run àwọn èèyàn, wọ́n máa ń rán àwọn èèyàn lẹ́wọ̀n, wọ́n ṣe rán Jẹ̀ṣà lẹ́wọ̀n, wọ́n ṣe máa ń pa àwọn èèyàn, wọ́n ṣe pa Mohbad. She surely knows what she's saying. Ó ń sọ gbogbo strategy ní 2019, but nobody care to listen. Ṣé ọba ńlá is enough fẹ́ẹ́ tó bá lọ́pọlọ pé set up ní 2019 just to pull my enemy down? Ìjà máa bọ̀.
Ní Nàìjíríà ó ń gbèyàn lọ sẹ́wọ̀n, kó o lẹ́nu bí olórí, kó o lẹ́nu bí asín, ó ti ń gbèyàn lọ sẹ́wọ̀n nísìnyí. Yìí tí wọ́n ń ṣe lóní gbangba wálé àyè, ó ti ń gbèyàn lọ po kó o bá torí pé o mọ kábíyèsí, bóyá kábíyèsí ló ní pé kó máa ṣe ètò ìṣe.
Ó tún lọ sọ́dọ̀ Aláàfin of Ọ̀yọ́ lẹ́yìn ìgbà tí wọ àti Gistlover ẹ jẹ́ káwọn ìyàwó gbé inú ilé ẹ̀. So gbogbo bẹ́ẹ̀ ṣe ń yọ àwọn ìyàwó Aláàfin, strategy ni. Jẹ́ ká gbọ́ kí lẹ fẹ́ sọ. Àti gbọ́ tàwọn àfà, ẹ jẹ́ ká gbọ́ ti Aláàfin.
Bóyá bàbá náà ní kó máa ṣe ètò ìṣe, kábíyèsí Ọ̀yọ́ ṣó mọ.
Just because wọ́n mọ bàbá mọ̀ mi, ẹ máa wo wàhálà, ẹ máa wo strategy. So gbogbo nǹkan tó ń ṣe fún Naira Marley, tó ń ṣe fún, ṣé Naira Marley náà pè, gbogbo nǹkan tó ń ṣe fún Naira Marley, strategy ẹ̀ lẹ́ ń gbọ́ yìí. Ẹ máa gbọ́.
Ó máa sọ pé ìwọ lọmọ kábíyèsí Ọ̀yọ́.
So mo sọ pé èmi lọmọ kábíyèsí Ọ̀yọ́, ó ń bí wọn nínú, ó máa ṣòfò àwọn ọmọ ẹ̀yìn. Elizabeth Adéọlá Ọbánlá, tó bá bí igba ọmọ, àwọn ọmọ ẹ̀ á rìn kúrò ní ilé láì wọṣọ, wàá mọ sáré gbogbo wọn, wàá kú jàlàjàlà ni, ìyá kú jàlàjàlà ni. But it is very beautiful. Turquoise and yellow, turquoise and banana yellow, very unique colour, and it's beautiful.
Kábíyèsí Ọ̀yọ́ ò lè bá gbogbo ọba Nàìjíríà jà o.
Kábíyèsí Ọ̀yọ́ kò lè bá gbogbo ọba Nàìjíríà jà. Wọ́n ṣe máa instigate gbogbo àgbáyé against èèyàn kan. So ọba ńlá sọ fún wa sí pé àwọn máa instigate gbogbo ọba àgbáyé against Aláàfin of Ọ̀yọ́ because he was being identified with the same thing Adotoshi did to Naira Marley, instigating the whole musician against Naira Marley.
Torí tó ń fa lọ́wọ́ ọba Haúsá máa dá sí, a máa narrate ẹ̀ Fẹ́mi Emir.
Àwáyé má ṣe rere ẹ tó ti pòfo àwọn ọmọ ẹ. O ò ṣe gbé ọ̀rọ̀ àwọn ọmọ ẹ, Sọ́dọ̀ ọba Haúsá, o ò ṣe gbé ọ̀rọ̀ ọkọ ẹ tí ò jẹ́ èèyàn nú ayé, o ò ṣe gbé lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ọba Yíbò. Ó ṣe jẹ́ ọmọ tó rọra ń jó tó fi ń polówó ọjà títí ẹ̀, ìwọ fẹ́ gbé case ẹ̀ lọ sọ́dọ̀ ọba àgbáyé. Ṣé ohun tẹ́ ń pè ní Christianity rè?
Àti ẹ̀gbọ́n Yorùbá a máa narrate tó ń ṣe, ọba Yíbò máa gbọ́ sí i. Gbogbo ọmọ Yíbò ní ọmọ nǹkan tó ń sọ o. Ṣé ọmọ fún ọmọ Yíbò mọ̀, wọ́n máa gbọ́ sí i. Àpàjọ bàbá pọ̀.
Ó sọ lẹ́ẹ̀kan, ó lóun máa pa àwọn Buhari sí mi. Ṣé mọ̀ pé àwọn ọmọ ẹ̀lúpì ló lò against Naira Marley? Àwọn ọmọ ẹ̀lúpì ní àdó tó ṣì Gistlover ló lò, ló fi ṣiṣẹ́ Naira Marley, ló fi ṣiṣẹ́ Sam Larry. Ó fẹ́ try ẹ̀ pẹ̀lẹ́ mi, bo ìpele mi máa ṣe fún wọn mọ̀ mi, ń máa wọ̀n wọ́n ní bàbá ńlá kó èpè gbogbo wọn mọ̀ mi.
Ọba púpọ̀ rẹpẹtẹ lórí ìwọ nìkan wàá.
Àwọn apè ọba púpọ̀ rẹpẹtẹ lórí èmi nìkan ṣoṣo. Ọba ńlá Elizabeth Adéọlá, ọba ńlá, wàá jèrè tiẹ̀ ká máa wò torí pé ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ torí pé ó bàjẹ́ láti gbà yẹn.
Rí pé kábíyèsí máa sọ fún mi pé lọ jókòó. Tó bá wá ní ó máa wọn àáfàá kan, torí mo gbọ́ pọ́n fẹ́ ṣe yáàdì ni.
Oyè tí mo gbà ní early 2019, ẹ máa wo gbogbo ohun tí wọ́n pick, wọ́n fi pick on mi láì ṣẹ̀ wọ́n, láì rò wọ́n. Ọba ìpọ́njú ṣẹgbọ́n, wọ́n tún padà sí oyè. Òun sọ wípé kì í ṣe gbogbo èèyàn nìyàn rán lọ party, gbogbo èèyàn kọ́ nìyàn invite sí party èèyàn. Ẹ kì í gbọ́. I hope you are connecting the dots. Gbogbo èèyàn kọ́ nìyàn invite sí party èèyàn. I hope you are connecting the dots. Ó yá, ó yá, sọ̀rọ̀ sókè.
Àwọn àáfàá yẹn náà láwọn àáfàá tán respect, a máa pè wọ́n léra lórí ni. Fún ìtò ìpó ní ìtò darapọ̀.
Ẹ pè wọ́n àbí kí ló dé tẹ́ pé lẹ́yìn tán fi mí joyè lẹ́ ń pè wọ́n? Ẹ ṣe pè wọ́n, wọ́n tó fi mí joyè. Wàá wá rí i pé àwọn àfáà tẹ́lẹ̀ pè àbí ṣé bó rádúró oyè tí mo ti jẹ lẹ́yìn ìgbà yẹn àbó rí.
Wo you go tire. Ìwọ ló bá ń táyà, ìwọ ló bá ní káàbá sọ̀rọ̀ mọ́. Ah, ìwọ ló máa lò ti gentle. Ah, ó máa lò ti gentle ni.
2019.
Ṣòro àwọn tètè parí kínní.
Ẹ kì í tètè parí, ẹ máa ń stock èèyàn ni. Ẹ ṣe stock Mohbad, really?
Ah, no, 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 no. Ah, case o kì í close bẹ́ẹ̀ yẹn.
Ẹbí títí ẹ.
Case o, ah, case o close. Case o close. Tó bá yẹ káwọn ọmọ mi bẹ̀rẹ̀ sí ní bá bẹ́ẹ̀ tọ̀, káwọn ọmọ mi máa tọ̀, torí pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìyálé mi, ìyálé mi, àbọ̀mọ̀ pé ìyálé mi, ah, ìyá ni mí. Èmi ti bímọ ìwọ̀n ń do, mo ti bí ìyọ̀ ń dóyàn, ṣó ti yẹ? Ṣùgbọ́n lẹ́yìn wá sọ kìíní kan fún ẹ, ṣé orí ìtò tara bọ̀ yìí? Ah, torí comment ló bá máa kàkiri. Ah.
Ẹ̀yin náà lè wà ní in charge comment section yẹn. Wọ́n gbà tí mo sọ ní 2019 bẹ́ẹ̀ ilẹ̀ máa ń ṣe kíní comment yẹn, àwọn èèyàn nírọ́ ni. Ó ṣe tó tú àṣírí jàre, mo dúpẹ́, ó ṣoore eléyìí fún mi. Ẹ̀yin lẹ máa ń ṣe kíní comment yẹn. Really, really? Ah, ẹ̀yin lẹ ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sọ̀rọ̀ 2019, ṣe sí ń tọrọ dárí jẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run àbẹ́ẹ̀ tí tọrọ dárí jẹ̀ṣẹ̀? Ẹ connect dot. Ṣé mi ló lóhùn mọ̀? Ṣé anybody ló lóhùn mọ̀ ní film industry? Ta ló lóhùn súnmọ́ ní film industry? Ẹnu ara ẹ̀ ló kúkú fi sọ. Ẹ̀ẹ́n, ẹ̀yin lẹ wà ní ìjáàjì comment yẹn. Rí mo ń sọ. Ah ah, ẹ̀ẹ́n.
Ah, ó ti rí comment.
Àmọ́ tí rí, mo rí gbà yẹn, mo sọ fáwọn èèyàn, wọn ò gbọ́. Ah, ẹ gbé Ọlọ́run tóbi, gbé Ọlọ́run tóbi. Mo ti rí ní ìrí kẹ̀. Ah ah, mo fẹ́ rí pa ni mo ń sọ nígbà àwọn èèyàn ń rí lọ́dọ̀ Naira Marley sí náà. Ah, Zainabu, ẹ̀yin ò kiri lọ́dọ̀ Naira Marley, ọmọ ọlọ́mọ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, kò sí Nàìjíríà lọ́jọ́ tí Mohbad kú o. Àmọ́ ńgbà tẹ́ ẹ ṣetán àti fòkú ọmọ ọlọ́mọ kọ lọ́rùn, àrí comment yín bẹ́ẹ̀. Àrí bá àrí kí ni mo ń gbọ́, mo ń gbọ́.
Comment iṣẹ́ bẹ̀rẹ̀ gangan ní ìyá.
Ayé o, n tẹ́ ẹ ṣe lànà ayé nìyẹn, n tẹ́ ẹ ṣe wọ àkísà nìyẹn, n tí mosquito net tó ṣe tọ́ sí yín nìyẹn, n tẹ́ ẹ ṣe sórí burúkú pàtàkì nìyẹn. Comment lẹ́yìn fàyè tí yín kọ kiri nígbà táwọn ẹgbẹ́ yín ṣe nǹkan rere. Ẹ̀ ń stock ọmọ ọlọ́mọ. Comment yẹn náà lè fẹ́ pa Mohbad tí ò mẹ́ni tó ń lé òun. Comment yẹn ni ọmọ yóò mọ àwọn tó ń lé òun, ọmọ yẹn kò mọ àwọn tó ń lé òun. Àṣírí ń túbọ̀.
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní comment ti bẹ̀rẹ̀ rẹpẹtẹ báyìí. Comment bẹ̀rẹ̀ gan lọ́wọ́ táwa yìí, comment bẹ̀rẹ̀ gan. Sórí tó bá jẹ́.
Abẹ́lẹ́ bukú ni iṣẹ́ òbẹ́ máa ṣèkè mo ṣèkè tí lájà Dídá fún yín ó pé kí ọkọ mi.
Wèrè kan. Wèrè kan ni.
Ṣe ẹ ti ń connect nǹkan tó pa, ṣe ti ń connect nǹkan tó pa Mohbad àti ẹ ti máa connect? Ṣe ti ń connect nǹkan tó pa Mohbad àbí ẹ ti connect yẹ? Ṣe ti ń connect nǹkan tó pa Mohbad àbẹ́ ẹ ti connect yẹ? Mo suspect ẹ, mo suspect ẹ, mo suspect ẹ, mo suspect ẹ, mo suspect ẹ. Prince Kailolo, àṣírí tú àbáṣírí òtù. Kí ni mo sọ fún yín nípa akú ọmọ yẹn? Mo ná stock ọmọ yẹn to death. Ọba ńlá Adéọlá Elizabeth, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́. Kí ló sọ bí?
Tó rò pé wá fi bú èèyàn bíbá.
Ìwọ òbú èmi àdàbí bí n bá yàgbẹ́ sára lọ́jọ́ tí mo gbé kéèkì wá fún ìwọ àti olórí burúkú ọkọ ẹ tí ò ní jèrè àwọn ọmọ ẹ, Elizabeth Adéọlá Ọbánlá. Bíbí ò bá pọ̀ mi débi pé mo yàgbẹ́, wàá mọ sáré gbogbo ọmọ tó tara àwọn Elizabeth Adéọlá Ọbánlá, wàá mọ sáré gbogbo ọmọ ẹ. Lágbára àwọn tó nílé ayé, lágbára ìyọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí lápòpà, lágbára sáré ìyá mi, mo fi sáré ìyá mi, mo fi gégùn àbúrú fún Elizabeth Adéọlá Ọbánlá. Ìyé àmọ sáré gbogbo ọmọ tó jáde lára ẹ̀. Àdàbí ó já òjé pé ebi wọn ló bẹ́ síta, ìwọ ló wá tú àṣírí ìyá tó bí ẹ lọ́mọ. Ẹ̀yin èèyàn, ṣé mo sọ̀rọ̀ kó jẹ gbèsè? Ṣé mo sọ̀rọ̀ kó yáwó? Ta ló tú àṣírí ara ẹ̀? Josie Fine said, "Imagine you don't analyse all this for us, how we will learn?" Kí ló ń pẹ́ lẹ́rìn? Ẹ jẹ́ wo, jẹ́ wo, jẹ́ wo àwọn wèrè wèrè gbàjáre wèrè yìí wọ́n gbàjọ́ wàhálà tiẹ̀ ti. Only we are not live on Instagram. No, the other second Instagram. I'm using the other Instagram. I'm using Lawal. I'm using the other Instagram, not this one. Ẹ máa gbọ́ o. Ẹ máa
Ó wá fi bú èèyàn. Mo mí ní ẹ̀gbọ́n sẹ̀ 18,000.
Òun mí ni mi. Òun mí ni mi.
Èmi ò ń báyọ̀ sọ àtòrí asán. I don't repeat word. Tí ò bá gbé ẹ kiri.
Ọba ńlá Elizabeth Adéọlá Ọba ńlá, wàá mọ sáré gbogbo ọmọ tó ti ara ẹ jáde. Bó o bá gbígba ọmọ, wàá gbé òkú àwọn ọmọ ẹ kiri, wàá bá ẹ nílé. Ìyá tó bí ẹ á mọ sáré ẹ, á mọ sáré ẹ kó tó kúrò láyé. Mo fi sáré ìyá mi, mo fi gégùn sí ṣẹ̀dá ẹ, mo fi gégùn sí ṣẹ̀dá àwọn ọmọ ẹ, mo fi gégùn sí ṣẹ̀dá ìyá ẹ. Elizabeth Adéọlá Ọbánlá, wàá mọ sáré gbogbo àwọn ọmọ tó ti kùn ẹ jáde. Lórí burúkú olòṣì, lórí burúkú olè onílara. This is how to deal with blackmailers. Àdàbí tí n bá béèrè tọ́ílẹ̀tì débi pé mo yàgbẹ́ sára ló kù. Ṣé bó ní mo yàgbẹ́ sára? Oníwọ̀ ló rán wọn dìtọ̀. Àdàbí tó bá rí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀, Elizabeth Adéọlá Ọbánlá, bó o bá bí gba ọmọ, wàá mọ sáré gbogbo àwọn ọmọ. Ìyá ẹ á mọ sáré ẹ kó tó kúrò láyé lọ́kọ́lẹ̀. Ohun tó lè gbà ó jáde, àbí kò fẹ́ bèèrè ṣé mi mo tú àṣírí ìyá ẹ tó dùn ẹ páyé mọ̀ pé yẹ ẹ yàgbẹ́ sára? Ṣé bí wọ́n ló wá sọ? Àyàǹgbẹ́mi, she's the one causing. Ó lóun àwọn ọmọ òun máa kú, mo dẹ̀ dá èpè padà fún. Àyàǹgbẹ́mi, she's the one causing. I'm not the one. I don't cause. Tẹ́yìn bá ṣe pé tẹ́mi bá dá tèmi padà, á wá máa dùn yín. Ẹ̀yin èèyàn, ta ló bẹ̀rẹ̀ pé sìn? Ta ló bẹ̀rẹ̀ pé sìn? Mo lọ ṣàyẹ́sí ẹ̀ fún wẹ́yẹ̀ ọkọ̀ ẹ̀ ṣe bẹ́ẹ̀ dé, mo gbé kéèkì lọ. Ó bọ́ síta, ó lè mí yàgbẹ́ sára. Ọ̀rọ̀ burúkú. Ó lè mí yàgbẹ́ sára. Ó ní gbogbo ibi tí mo jókòó sí, ó ń ní mi ò wọ pátá. Ó lóun lòún rán wọn dìtọ̀ tán fi fọ́ mi ní wáyé tí mo fi Lizzy. Àbí màmá ẹ̀ ló dẹ̀ yàgbẹ́ sára tó fọ́ ìyá ẹ̀ létí mẹ́rin. Ìyá ní pé òun ló fún òun ní ẹ̀wà jẹ. Àyàǹgbẹ́mi, gbogbo èpè tó ṣẹ́ á ṣẹlẹ̀ sí àtàwọn ọmọ ẹ̀. Gbogbo èpè tó ṣẹ́ á ṣẹlẹ̀ sí ẹ, á ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀.
Elizabeth Adéọlá Ọbánlá, bó o bá bí gba ọmọ, wàá mọ sàárè gbogbo àwọn ọmọ ẹ̀ kọ́dún yìí tó parí. Àwọn ọmọ ẹ̀ á kú jálajàla, rédèrèdè. Àwọn ọmọ ẹ̀ ti kú already o. Wọ́n á ru òkú àwọn ọmọ wa bá ẹ nílé. Ebi ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ má parọ́. Ṣé èmi mo kọ́ sọ pé ìyá ló yàgbẹ́ sá? Ṣé mi mo tú àṣírí ìyá ẹ̀? Ìwọ ló kó tú àṣírí ìyá ẹ̀. Tó o bá sọ̀rọ̀ ìgbẹ́, ebi ìyá ẹ̀ ló jókòó sẹ́gbẹ́ mi. Ta ló yàgbẹ́? Ta ló yàgbẹ́? Ìyá ẹ̀ ló yàgbẹ́ sára. Tán gbowó lọ́wọ́ mi, tán lọ ra dìtọ́ wà, tán ya òbó ìyá ẹ̀ ya kàkà báyìí. Ìyá olórí burúkú, ìyá òfò, ìyá ẹ̀ tó máa mọ sàárè ẹ̀. Tí festival ló ti tó kíyà yẹn kúrò láyé. Olórí burúkú ni ìyá yẹn. Ìyá yẹn ò wáyé eré. Ìyá yẹn ti mọ sàárè ọmọ 16 already. Ìyá yẹn ó ti mọ sàárè ọmọ 16. Ṣé èèyàn gidi ló wẹ́ mọ́jọ ọmọ 18? Ó ti mọ sàárè ọmọ 16. Á mọ sàárè Elizabeth Ọbanlá Adéọlá. Elizabeth Adéọlá Ọbanlá á mọ sàárè gbogbo ọmọ tó tinú ẹ̀ jáde. Àdàbíjà òjèpè lórí burúkú, ọmọ ọ̀ràn kíran olòṣì, olórí burúkú ẹ̀dá. Ẹ̀ wò ọ̀rọ̀ gbẹ́yẹn dùn. Ìjọba jábí kan ọmọ yóò nígbẹ́ gbóná. Olórí burúkú ẹ̀dá. Látijọ́ tó ti gbọ́ pọ́lọ́pàá kílẹ̀ orúkọ mi, ìbànújẹ́ ti dé bá ẹ, ìbànújẹ́ ti dé bá. Ìgbẹ́ yẹn dùn o.
Pẹ̀lú ìgbẹ́ ìyá tó ń lọ yàgbẹ́ yẹn, tí wọn ò bá ti gbé ẹ kiri, kọ́ máa gbé ẹ kiri. Akídanidání ọkọ ìyàwó.
Ọba ńlá, wọ́n á máa gbé òkú àwọn ọmọ ẹ̀ kiri, wọ́n á máa gbé gbogbo òkú àwọn ọmọ ẹ̀ kiri. Elizabeth Adéọlá Ọbanlá, àdàbí tí mo bá yàgbẹ́, àwọn tí mi ò bá yàgbẹ́, wọ́n á máa gbé òkú àwọn ọmọ ẹ̀ kiri. Ibi tí mo jókòó sí, àdàbí bí n bá yàgbẹ́ síbẹ̀ o, àdàbí tó bá rán wọn nídìí tọ́ fúngbẹ́ tí mo yà. Àmọ́ tí mi ò bá yàgbẹ́, wọ́n á máa gbé òkú àwọn ọmọ ẹ̀ kiri. Gbogbo àwọn ọmọ ẹ̀ tó wà ní òyìnbó náà máa fòkú wọn ránṣẹ́. Ọba ńlá, bó o bá lọ sí airport, ká tó òkú àwọn ọmọ ẹ̀ lọ pàdé. Elizabeth Adéọlá Ọbanlá, wọ́n á máa gbé òkú àwọn ọmọ ẹ̀ kiri báyìí ni. Wọ́n á máa gbé òkú àwọn ọmọ ẹ̀ kiri. Olórí burúkú awáyé má ṣeré. Ńgbà tó yáwó, ṣé mo sọ fáwọn èèyàn kó yáwó? Ẹ̀yàn lẹ́bi, ṣé mo sọ fún anybody kó yáwó? Ṣé ẹ gbọ́ rí ta? Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi máa ń èmi òun fúnra rẹ̀ ló wá sọ. Ìyá ẹ̀ tó yàgbẹ́ sára tó bẹ́gbẹ́ pò yẹ òfò, ìyá olórí burúkú wa tó kú má kó àmọ̀nà ọ̀run máa ń lò. Ìyá olórí burúkú, ìyá tẹ́pọ́n máa gbókù àwọn ọmọ ẹ̀ lọ́ba nílé. Ìyá ẹ̀, ìyá tó bí Elizabeth Adéọlá Ọbanlá, wọ́n máa gbé gbogbo ìwọ̀nba àwọn ọmọ ẹ̀ tó kù, wọ́n máa gbókù àwọn ọmọ ẹ̀ lọ́ba nílé ni. Ìyá ẹ̀ bí ìyá ẹ̀ ṣe yẹ̀dí báyìí, àfi pọ́ tí gbogbo ẹ̀ ṣe ṣàràràràrà. Ìyá òfò, ìyá àbànújẹ́, ìyá olórí burúkú, gbogbo àwọn ọmọ ẹ̀ kò sí kankan tó ṣoríire. Àwáyé má ṣe rere, ìyá òfò ó dùn. Mò ń gbọ́jàre jágbọ́n ẹ̀ tó fẹ́ sọ.
Tíyàwó ẹ bá ti ń yàgbẹ́ gbúrú tí ìgbẹ́ yẹn.
Olórí burúkú ọkọ ẹ oníkùnbígbà pìtó, olórí burúkú sísìpù òde àtọkọ àtẹkùn tí gbogbo ẹ dàbí ọrùn jàpá. Tán bá ti ń ru òkú ẹ kiri, tán bá ti ń ru òkú àwọn ọmọ tó bí fún kiri, kọ́kọ́ ẹ tètè mọ̀ bó o ti fẹnu kọ, o ti fẹsẹ̀ lẹ̀. Bó o ti fẹnu kọ, o ti ṣe kí ni, o ti fẹsẹ̀ lẹ̀.
Ẹ ò dáa, gbàgbé ẹ, ẹ bá wá kiri, èmi mo wá.
Wo, táwọn ọmọ ẹ bá ti ń kú lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn tó ní ilé ayé ló wà díẹ̀, wọ́n máa wá kiri. Tí àwọn ọmọ ẹ bá ti ń kú lẹ́yọ kọ̀ọ̀kan, tí wọn náà bá ti kú, wọ́n ya ẹ lójú, wọ́n máa wá kiri. Àwọn tó ní ilé ayé ló wà díẹ̀, torí o ti fẹnu, o ti fẹsẹ̀ lẹ̀, o fẹnu kọ. Ṣé èèyàn kan ò ti máa ṣọ̀ṣì? I think someone has taken this clothes. Keep am. Somebody don take am. Even me, I wan sew am. I like the colour. But abeg me keep am. Put am inside nylon, put am. Like say one person. Kí ló ń pẹ́ ẹ? Kí ló sọ? Ó fà ìgbà mi kan fẹ́ ràn. Elizabeth Adéọlá Ọbanlá, bó bá bí gba ọmọ, wọ́n á máa gbókú àwọn ọmọ ẹ̀ kiri báyìí. Wọ́n á máa gbókú àwọn ọmọ ẹ̀ kiri. Èyí olórí burúkú oníkùn gbígbà pitó, tẹjọ́ ń gbowó lórí YouTube, tẹjọ́ ń ná, tẹjọ́ ń gbowó lórí Facebook, tẹjọ́ ń ná, tó pè lọ́kọ olórí burúkú, tẹjọ́ ń gbénu kọ̀ńténà eléyìí lálẹ́ bí ẹsẹ̀ ẹran aṣọ orí bá glory tó pè lọ́kọ, tó máa fojú sunkún gbogbo ọmọ tó tàtọ̀ ẹ̀ jáde. Báwọn ọmọ ẹ bá ti ń kú lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn tó nílé ayé ló lu ọmọ ẹ̀ pa. Lórí burúkú olòṣì. Owó YouTube lẹ́rí yẹn, Olórí burúkú olè. Ìyá ẹ̀ bẹ́gbẹ́ ni ọmọ ìyá bẹ́gbẹ́. Ìyá yẹn tẹ̀ báyìí. Ìyá yẹn ti kọ́kọ́ dé tán fokùn sí ìyá lọ́rùn tán wá láì ṣẹran. Kò yẹ kẹ́ ẹ mú ìyá wá rú bí, kò yẹ kẹ́ ẹ mú ìyá wá sírú bí báyìí. Kí lẹ wá mú ìyá ṣe ń bí? Kò yẹ kẹ́ ẹ mú ìyá wá bí. Kò dẹ̀ pẹ́ ìyá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Èwo nu wọn ló ti ṣorí burúkú báyìí? Tèmi wàn, tèmi wọn ẹ̀mí tí ì rí. Ògún ló máa pàṣẹdá tó wà lábẹ́ tèmi wọn nìyẹn. Ògún ti pa àdó tòṣì nìyẹn. Tèmi wọn, Ògún ti pa yẹn. Ìyá dẹ̀ jókòó sẹ́gbẹ̀ẹ́, ara dẹ̀ ń fún mi. Tẹ́ bá lọ wo fídíò yẹn, mo dìde torí ṣe nìyá ń rùn gbùù tí ìyá ń rùn. Èmi dẹ̀ ètì òórùn, mo ètì, èmi ètì òórùn gan lẹ́gbẹ̀ẹ́ títì ní gbogbo gọ́tà ń rùn wọlé ní gbogbo ẹ bàtà fẹ́ wọlé gan náà yàgbẹ́ sí gbogbo ẹnu. Ah, Ọlọ́run ká ọba ńlá ò lè ṣoríire. Mo ti kú, ó ti kú, a ò dẹ̀ sí láyé mọ́, ó ti kú. Wọ́n yàgbẹ́ kólókòló sẹ́nu ọ̀nà. Very dirty idiot, very dirty. Níyà dẹ̀ jókòó, níyà ń jáfíkán ló ń jágbòlà. Ìjọba òórùn náà ló gbogbo abíyá rìn sìn ló ń làágùn wọ̀yọ̀. Irú àwọn ẹ̀dákẹ́dá wò rè lẹ́yìn à AC òṣìṣẹ́. Ṣé wọn pẹ̀lú container làwọn wà? Kò sí báwọn ṣe máa hang AC síbí. Ìyá dẹ̀ jókòó, làwọn eṣinṣin yẹn ṣe, àwọn eṣinṣin náà ń kùn ìyá yẹn, okùn náà kọ́kọ́ fi mú ìyá wọlé. Lẹ́ẹ̀kan mo rò pé àwọn ọ̀kadà ló l'accident ń ta. Mo gbọ́ pẹ́rẹ́lá pápá pa mo bá níbo l'accident ṣẹlẹ̀. Mo máa gbọ́, màmí ṣe ti bẹ̀rẹ̀ òṣì yín, màmá òun ṣe ti bẹ̀rẹ̀ orí burúkú yín. À nìyá bá wojú báyìí, mo rò pé apá bíbá yìí ti kú. Nìyá bá yí center kejì lódì àwọn ìyá mọ̀ pé gbẹ ni. À mo bá dìde, wọ́n bá ní ká pa live, bá sáré pa live. Ló bá di màmá òun, màmá òun ló kọ́kọ́, ó kọ́kọ́ bóyá ẹ̀ nígbà. Ó kọ́kọ́ bóyá ẹ̀ nígbà tí wọ́rà ha, ó bóyá ẹ̀ nígbà tí kejì, ìkẹta, ìkẹrin. Ìyá bá ní à àdótòṣì ẹ, mo ti block ẹ lẹ́pàdíjà. Ìyá bá ní ṣebí ìwọ náà ló fún mi lẹ́wà jẹ. Ẹ bá ti má fún ìyá lẹ́wà jẹ, tá a bá fún wọn lówó kán lọ ra dìtọ́. Ó ti mú kánú àwọn aṣọ àwọn pinafore school uniform ló ti fi kó gbẹ bá àràbà, ló kó gbogbo yẹn mọ́ra, ló kó gbogbo yẹn mọ́ra. Nígbẹ́ ń ro ṣorororororororo. A lè sọ fún ìjọba ìpọ́njú kó lọ wẹ̀, kó pẹ́ làwà kúrò. Ìgbẹ́ yẹn ti pọ̀ jù, ìgbẹ́ yẹn ó ti pọ̀ jù, ìgbẹ́ yẹn ti pọ̀ jù. Máníjà, jọ̀wọ́ bá ń block Precious Godwin, wá bá ń block ẹ̀, wá bá ń block ẹ̀. Àwọn olórí burúkú àwáyé má ṣe rere. Ẹ já gbádùn ọba ńlá sí. Kí ló ṣẹlẹ̀? Olórí burúkú àdó, nígbà tó ń ṣe ṣóò fún mi láti jọjọ́ yìí, tó ń sọ báwọn ọmọ ẹ ṣe máa rìn kúrò lé, tó máa rìn òhò, tó ń sọ báwọn ọmọ ẹ ṣe máa sunkún kíkorò, tó ń sọ báyìí àwọn ọmọ ẹ ṣe máa bàjẹ́, tó mọ̀ gbà tó ń sọ ìgbà tó máa fi àwọn ọmọ ẹ sínú ẹgbẹ́ Buharisti ibi tán ti máa ń pé pààyàn ẹ ó láwọn àfáà. Ìgbà tó ń sọ pé àwọn àfáà mi wọn ò lè tó àfáà Sàràkí, ó ti fẹnu yẹran sọ́bẹ̀ jù, ó ti fẹnu lẹ̀, ó ti fẹsẹ̀ lẹ̀, ó ti fẹnu kọ. Mo wà sọ pé lára àwọn tó mọ bàbá Sàràkí, wọ́n á wo show yìí, wọ́n á wo fídíò yẹn. Tó bá wá padà pàdé ru bàbá Sàràkí yẹn, àbí kí àwọn ọmọ àbíràn ẹ wọ́n padà pàdé ru bàbá Sàràkí yẹn, àwọn ojú tó máa fi wò yín. Thank you. Ìwọ sọ pé ìwọ ló ṣe àwọn àfáà bàbá Sàràkí. Ìwọ lórí burúkú tó rò owó ṣe oògùn, ìwọ gangan o ò ṣe nǹkan tó máa fi kúrò lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ gọ́tà. Ìwọ ní wọ́n ṣe odidi àwọn àfáà lọrin. Àfáà lọrin kan ò gbọdọ̀ jókòó tiẹ̀ kí tìtì ẹ má bàjẹ́. Àfáà lọrin kan kò gbọdọ̀ jókòó tiẹ̀ kí tìtì ẹ má bàjẹ́. Ìwọ lórí burúkú akídanidání, ẹni òfò, ẹni ìyá, ẹni àdánù. Àfáà lọrin kan ò gbọdọ̀ jókòó tiẹ̀. Ó ní ẹ Sàràkí, èmi ò láàfáà tó Sàràkí. Sàràkí gan ìgbà tẹ́ bá fa ìwọ ó ti fẹnu kọ jù. Àwọn tó pàdé rí, ṣó pàdé Sàràkí rí? Ó pàdé bàbá yẹn rí? Ó pàdé àwọn àfáà yẹn rí? Torí political post, ṣé bàbá yẹn fẹ́lì nínú ayé? Ìwọ tó wà létí gọ́tà, ìwọ níwọ ni wọ́n gbé bàbá Sàràkí wálẹ̀.
Gbogbo èèyàn béèrè, "How much is the lace? How much is the lace?" The lace is on nice side o, because this is beautiful and this colour is not common and it's very unique and it's not something you will see on other people. Ó yá, ẹ mọ̀ jẹ́ kẹ́ send ẹ̀ office line mi. Ó fẹnu kọ o, Bukola Ali. Hey, láti odidi agbọ́ ti kúyọ̀ nínú container, ó ń sọ̀rọ̀ sí odidi bàbá Sàràkí. Báwọn bàbá Sàràkí àtàwọn other big politicians tó bá ní issue, kí ló kan rú wo ní container? Ó láwọn àfáà tèmi wọn ò lágbára tó àfáà bàbá Sàràkí. Bí bàbá Sàràkí ṣe ṣe tó, ìwọ mú bàbá Sàràkí tá ni wọ́? Ìwọ wèrè, ìwọ tí yẹ yàgbẹ́ sára, ọmọ ìyá onígbẹ́ gbóná, ìwọ tó ti kú táwọn ọmọ ẹ ti kú, ìwọ tó jẹyàn, ìwọ oníbàárà. No wonder, no wonder ayé ẹ ṣe bàjẹ́. Mi kàn imagine kí mo ní mo fẹ́ jẹyó during election. Ẹni kí n ta sí any aspirant kankan kí n tèmi. Àwọn bàbá tẹ́gbẹ́ tó bá múra wọn wọlé, wọn bá yẹn ń parí ìjà wọn, á lọ tanu sí kánú wọn tó mọ̀ ẹ́ tó máa padà ṣe é láàánú ọ tó máa ṣe. Ó ti rude jù, ó rude gan. Sórí ibi tó ti mú ọ̀rọ̀ bàbá Sàràkí wọlé yẹn, ó lè méèkẹ́ tó máa fi kú. Ìwọ ló sọ, ó ní àwọn àfa bàbá Sàràkí, àwọn àfa mi ò tó àfa bàbá Sàràkí, àwọn bàbá Sàràkí gan ó mú wálẹ̀. So lójú ara ẹ̀, wọ́n ló múrù bàbá Sàràkí wálẹ̀. Ó lè kú síbi táṣọ ẹ wà, ó máa kú jálajàla ni. Gbàtó dẹ̀ láwọn àfa mi ò tó àfa bàbá Sàràkí. Ẹ ebi jẹ́jẹ́ jẹ́jẹ́ mi mo jókòó, ó lẹ́ẹ̀ máa tì mí báyìí, máa sọ̀rọ̀, àbí mo dẹ̀ ti ń sọ̀rọ̀. Ó dìde, ó fi ẹnu kọ o, ó fẹnu kọ gan o. Èyí olórí burúkú tó gbé sínú container tó ń pè lọ́kọ yẹn, wèrè yẹn ò bá sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ yẹ́ ń dùn, yẹ́ ẹ̀ bẹ́gbẹ́, yẹ́ ẹ̀ yàgbẹ́ bàjẹ́ bàjẹ́. Ẹ̀yin ò ní jókòó sórí social media kẹ́ ẹ parí ìjà. Let me show you the lace very well. The lace is fine. Ẹ black market ńkọ́? Ẹ thank you. Let me show you the lace very well. See, if you want to wear this lace, let me see. This is more or less like tẹ́ bá fẹ́ enjoy aṣọ. Line tó wà nínú ẹ̀ is more or less like purple, more or less like purple, not even coffee brown. It's more or less like purple. Like pé purple ni mo ní gèlè purple. Looks like coffee brown, but it's not coffee brown. It's not coffee brown, but looks so much like coffee brown. But téèyàn bá fẹ́ wọrú aṣọ yìí, téèyàn bá fẹ́ pè dáadáa, mo ní coffee brown gèlè kan àti shoe and bag kan tó máa lọ́nbẹ̀. Very nice o, nice lace. Ó dẹ̀ létí ajé. This is beautiful. Ó dàbí vintage lace, you know what I mean. He's now taking aláwọ̀ yín kí ẹ fi omi lò, àbí lẹ́pà àdíjà kan láwọ̀ wọn kan fomi lò ó. Ẹ̀yìn má jẹ́ worú show tá a ṣe lénìí, kí má wàá analyse irú show yẹn, kí má wàá analyse irú show yẹn. Báwo ni ò bá ṣe rí? Àwọn mélòó ló ń wà ní Facebook torí mi ò rí comment mọ́? Báwo ni ò bá ṣe rí? Ó sì ń bọ̀ analyse àwọn show ẹ pọ̀, show ẹ ó pọ̀. Ah, màá tún ju fídíò mi. Ó fi ẹnu kọ ẹbí pé gbogbo ìgbà tó ń ṣe show fún mi yẹn, ẹbí pé èlò ló gbà, ẹbí lọ́ọ̀ pé èlò ló gbà, ẹbí pé èlò ló gbà, ẹbí pé èlò náà lè fún tó lè tún ayé àwọn ọmọ ẹ̀ ṣe pẹ̀lú show tó ṣe yẹn. Ẹ wá bí pé ẹ̀ṣẹ̀ tó ní mo ṣẹ̀ tó fi ń ṣe show yẹn fún mi, kó mú ibi tí mo ti ń ro ikú ro ẹni tó lóun gbèjà, kó mu wá. Ọba ńlá ò ṣe yàn o. Ìjọba ifo oúnjẹ àfikún agége agbọ́ ti kúta hanha. That lady kò lè sí níbi táwọn èèyàn ti ń ṣe òun gbọ́ngàn ò lè ṣoríire. Ṣé òun nìkan ló wá láti Canada ni? Ẹ wo ẹnì kejì tó wá láti Canada, ilé kelo lẹni yẹn ń kọ́ lọ́wọ́. Oúnjẹ àfikún agége agbọ́ ti kúta hanha. Sórí block ẹyọ kan rì mọ́lẹ̀, ìbẹ̀rẹ̀ tí màá mọ̀ pé anybody tó bá súnmọ́ wọn ò ní jẹ́ nǹkan kan. Ó ti fẹnu kọ jìnnà, ó ti taṣọ àgbà mọ́lẹ̀, àwọn ayé ń bá wí. Kírun.